Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ní ọjọ́ Ajé àná ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́ obìnrin oníṣòwò kan, Mary Jideobi, ọmọ ọdún 27, tuurutu lọ sílé-ẹjọ́ Grade One eléyìí tó kalẹ̀ sí Kado, Àbújá, olúùlú ilẹ̀ wa Nàìjíríà, lórí ẹ̀sùn wípé ó da ata tí wọ́n ti pò pọ̀ sí alájọgbélé rẹ̀ lára. Jídé-Òbí tó ń gbé ní abúlé Tudun Wada, Àbújá ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó mọ̀ọ́mọ̀ ṣe ohun tó ṣe náà. Olùfisùn rẹ̀ nílé-ẹjọ́ Stanley Nwafoaku sọ fún ilé-ẹjọ́ wípé arábìnrin Janet Òde ni ó mú ẹ̀sùn náà wá sí àgọ́ ọlọ́pàá Lugbe. Olùfisùn náà ní olùjẹ́jọ́ náà ní nǹkan bíi inú oṣù keje ló ní arábìnrin Janet àti ọmọ rẹ̀ ń sọ̀rọ̀ òun, bẹ́ẹ̀ ni ó sì bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ burúkú sí i. Lẹ́yìn rẹ̀ ni ó lọ́ọ́ rèé gbé ata tí wọ́n ti pò pọ̀ dáadáa tí ó sì dá lé alájọgbélé rẹ̀ lórí. Adájọ́ Mallam Muhammed Wakil gbà kí wọ́n gba béèlì olùjẹ́jọ́ náà pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 100 owó náírà ₦100,000 àti onídùúró kan pẹ̀lú iye owó kan náà, pẹ̀lú àfikún pé onídùúró náà gbọ́dọ̀ fi fọ́tò pélébé rẹ̀ sílẹ̀, káàdì ìdánimọ̀ èyíkéyìí àti òǹkà ìdánimọ̀ ilé-ìfowópamọ́ rẹ̀ láti ilé-ìfowópamọ́ tí ó sì sún ẹjọ́ náà síwájú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó àwọn mẹ́ta tí wọ́n jẹ́wọ́ wípé àwọn ni àwọn ṣekú pa Adéníyì Sanni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà tó ń ṣojú ìwọ̀-oòrùn Ògùn, Solomon Adéọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Yáyì. Àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n jẹ́ ẹlẹ́wọ̀n tẹ́lẹ̀ rí eléyìí tí alámòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣàfihàn wọn, Ìdòwú Owóhùwà, ní àná ọjọ́ Ajé. Ó ṣàlàyé wípé olóògbé Sanni ni wọ́n yìn ní ìbọn lẹ́ẹ̀mẹ́ta tí wọ́n sì tún gún un ní igbá àyà kó tóó di pé wọ́n gbé òkú rẹ̀ kalẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀ rẹ̀ ní Toyota ní òpópónà Ọ̀ṣọ́dì Àpápá lóṣù tó kọjá. Àwọn afurasí náà ni wọ́n máa ń ṣàfihàn ara wọn bíi ọmọ ológun tí wọ́n sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ ìgárá adigunjalè eléyìí tí wọ́n yan gbígba ọkọ̀ tuntun tí kò ní nọ́ńbà láàyò lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ tí wọ́n sì gbé e lọ fún ọ̀gá wọn eléyìí tó ń gbé ní orílẹ̀-èdè Benin. Àwọn ohun tí wọ́n rí gbà lọ́wọ́ wọn ní ìbọn ìléwọ́ mẹ́ta tó jẹ́ ti ìbílẹ̀, ọta ìbọn àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota CR-V eléyìí tí wọ́n fi ipá gbà lọ́wọ́ olóògbé Sanni. Àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà tí ọwọ́ tẹ̀ ni wọ́n pe orúkọ wọn ní Fred Azeez Okunnu, ọmọ ọdún 43 tó ń gbé ní ìlú Èkó, Lucky Dúdú Michael, ọmọ ọdún 33 tóun wá láti ìpínlẹ̀ Delta àti Adédìgbà Ṣẹ́gun, ọmọ ọdún 26 tó wá láti ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Àjọ tó ń rí sí ìṣowó-kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, EFCC, ẹ̀ka ti ìpínlẹ̀ Enugu, wọ́n ti ní kò dín ní àfúrásì afẹ̀rọ-ayélujára lu jìbìtì tí wọ́n ń pè ní Yahoo Boys 29, 29, tí ọwọ́ àwọn tẹ̀. Nínú àtẹ̀jáde eléyìí tí àjọ náà gbé jáde, EFCC ní ní ọjọ́ Jímọ̀, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn rọ́wọ́ tó àwọn afurasí náà ní ìpínlẹ̀ Enugu. Gẹ́gẹ́ bí àjọ náà ṣe sọ, ohun tí àwọn gbà lọ́wọ́ wọn ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Lexus IS 350 méjì, fóònù ìléwọ́ 55, láptọ̀pù méje, WiFi kan, hard drive kan eléyìí tí àwọn afurasí náà yóò sì fojú balẹ̀-ẹjọ́ ní kòpẹ́kòpẹ́. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi share, ẹ bá mi like. Ẹ má gbàgbé láti subscribe. Tẹ́ bá ti subscribe tán, ẹ rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all, òun ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa bá wa wò. Ẹ ṣeun, ojú ò ní tì mí, ojú ò ní tì yín, kémi àti yín kájọ lọ́jọ́ rere. Ó dìgbà kan náà o.